Ọdún ẹ ló dé tó fi ń ṣọdún o. Ọdún ẹ ló dé tó fi ń yayọ̀ o. Bó bá dọdún orógbó orógbó àgbò, ọdún kan ò ní dé ká mọ̀ ṣe rọ́mọbì lórí àtẹ. Ọdọọdún ló mọ̀ bẹ́ẹ̀ lọ́lá Ọlọ́run ọba. Olóhùn iyọ̀ lèmi jẹ́. Kúyẹ̀rọ ni mí, ọmọ olúgbẹ lílá. Kọ̀ọ̀kan dín níbẹ̀ ara sí, kọ̀ọ̀kan lé níbẹ̀ apá kan jẹ́ ìkẹrẹ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Pẹ̀rọ̀ ló rán mi wá bí. Ó ní olóhùn iyọ̀ mọ́ bọ̀ tàràrà ní gbàgede. Ó ní òní lọ́jọ́ ìbí ọkọ mi. Pẹ̀rọ ládé orí mi ni kò gbọ́dọ̀ síbá o. Ó ní ìfẹ́ ayé mi ni, ìdùnnú mi ni, ó lẹ́ni bí ọkàn mi ni. Ó ní olóhùn iyọ̀ o, ò sì dákun mọ́ bọ̀ ní gbàgede kó wá bá ń kayọ̀ mi ní gbèjègbèjọ. Happy birthday to you o. Ṣẹ̀rífù Ọláìtàn o, ìwọ ò wá ní fọdún eléyìí ṣàṣemọ́ lọ́lá Ọlọ́run ọba. Àsọdúnmọ́dún ní ìsàwọ̀ àsọdúnmọ́dún, àsosùmọ́sù ní ìsàwọ̀ àsosùmọ́sù. Èyí ẹ wá ṣe lọ́dún yìí ò wá ní dàṣemọ́ láṣẹ Elédùmarè. Ọláìtàn o, ó yá ká mọ̀rẹ́lẹ́ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ṣẹ̀rífù, ó yá jẹ́ ń bá ọ délé àwọn bàbá tiẹ̀ gangan gan. Ọkọ Pẹ̀rọ̀sọ́lá, ìwọ lọmọ eríjogún ọlá, òsílẹ̀kùn palẹ̀kùn dénìyàn àrídìí ògo lójú ogun. Ìwọ lọmọ ajógbẹ̀rú mọ̀mọ́ jógbẹ̀kọ nítorí ẹrú nísìnyí ẹ̀kọ́ kì í sìnìyàn. Ìwọ lọmọ iwájú lé ògbòrò, ẹ̀ǹkùlé lé ògbòrò, èmi ò wá ríbi tó gbòòrò tó ju ta gbangba lọ lé bàbá tó bí ọlọ́mọ gangan gan. Ọba márùn-ún níjẹ́ lóde Ẹ̀gbá ẹ̀ mọ́ gbóhùn ẹnu mi. Ọ̀sìnlẹ̀ ọba ni, Àgùrá ọba ni, Olúbàrà ọba ni, Aláké Ẹ̀gbá ńkọ́ ọba náà ni, Olówó Òdúrú ńkọ́, ṣé ń bẹ lálàáfíà ara ọba náà níṣe. Ọláìtàn o, òdúrú ni ọmọ ajífẹ́gbé ṣeré, òwú lákàtí, òwú gbòǹdò, ṣe bá tẹwọ́ mẹ́wẹ̀ẹ̀wá lẹ fi ń gboyè lówó òdúrú tí ń ṣe lé bàbá tó bí ọlọ́mọ gangan gan. Ẹ̀yin lọ́mọ asunkúndadé, asunkúndadé ọmọ àṣàdúrà gbọrẹ ni wọ́n ń kírun bàbá tẹ̀yìn gangan gan. Ọmọ àrèmáta, ọmọ àrèmáta, àrèmáta wọn ò tọ́jú ọmọ onímàrà ọlámàtà àrèmáta ṣé màlà máramàtà ní òjá mẹ́ni màlà nílé òwú tí ń ṣe lé bàbá tó bí ọlọ́mọ gangan gan. Ṣẹ̀rífù o, ìwọ lọmọ ajílàlà ọ̀ṣọ́ ajífọjọ́ gbogbo dàbí ẹ̀gbin. Òwú èsèkà bẹ́ẹ̀ ni wọ́n ìrànrò, ṣùgbọ́n àwí mẹ́nu kúrò ní tòwú ẹni ẹ̀ ń bá rí ẹbí. Ẹnìkan ègbòwò kọlà lọ́wọ́ òwú, bá a bá wá rẹ́ni tó gbójú gbóyà, tó gbójú gbóyà, tó gbowó kọlà lọ́wọ́ òwú, pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ làbí àmọ́ ń bẹ́ wọn lọ́wọ́ ẹni ẹ̀ ń bá rí ẹbí. Abímọ lówù, akọni àbábò, èwo ni ó dàgbà tí ó ní ṣèṣe ọmọ kan lé bàbá tó bí ọlọ́mọ gangan gan. Olówù lòún lọ, tákì oró, oyè èrò, èrò tí lọ sówù ẹsẹ̀ ẹ̀pẹ̀yìndà. Wọ́n ní kí ló dé? Mo ní sówù ló ń lọ tó rìn, wọ́n ń bírí dá, wọ́n ń dárúkú. Ó mọ̀ pé ewúrẹ́ ló bá burẹ́ wà lówù ẹbọ ni bàbá yín fi ṣe, ìṣàgùntàn ló bá burẹ́ wà lówù ẹbọ ni bàbá yín fi ṣe. Bó bá wá sódìdí èèyàn, bó sódìdí èèyàn ló bá burẹ́ wà lówù orò ní ògbé nílé òdùrú ajíbọ́sìn ọmọ òsì òyàgàn. Mo ní kẹ́ ẹ wá fòrò yíyan mi lé yín lọ́jọ́ ọjọ́ sí ẹni ń gúnyán lẹ́bẹ̀, mo gúnyán lẹ́bẹ̀, mo tún ro kàkán mi ní jọ̀jọ̀. Kàkà kẹ́ ẹ wá fòrò yíyan mi, pẹlẹbẹ igi ni bàbá yín gbélé mi lọ́wọ́. Èmi ò ṣàìmọ̀ pé gbọ́mú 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 lọ́rọ̀ ń ké o. Nàmú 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 kúkú lọ́rọ̀ ń kun o. Orò tí ń pagi, orò tí ń pọ̀pẹ̀, orò tí ń pa dágùdá òǹlé bàbá tó bí ọlọ́mọ gangan gan. Ọláìtàn o, àṣeyí sàmọ́dún ọdún Ló mọ̀ ṣe lọ́lá Ọlọ́run ọba. Ìwọ ò wá ní fọdún eléyìí ṣàṣemọ́ láṣẹ Elédùmarè. Ìrètí ń bẹ nílà, ìrètí ń bẹ níwọ̀, ìrètí ń bẹ ní gúúsù òun àríwá, kó mọ́ filé rẹ̀ ṣe bùgbé. Látòní lọ, kí gbogbo ayé ó mọ̀ fẹnu ayọ̀, fẹnu ọlá, fẹnu àlàáfíà ti ṣe balẹ̀ ọ̀rọ̀ wí tìyẹ. Ìkònà ní kò wá òní kòkònà àjọ péjú ṣe tẹ̀mí yìí ní lọ́lá Ọlọ́run ọba. Àṣeyí sàmọ́dún o.